In a sudden turn of events, piles of wreckage became the only remnants of what used to be home of over 7,000 people, women and children. Places of worship, churches, mosques, including schools and businesses were not spared. It was a tragedy that affected thousands, but it appeared women and children were the worst victims.
Wọ́n wà níta báyìí o, àwọn tí ń kẹ́rù àwọn o. Ó ní òkè before 10 mú wípé máa débẹ̀. Mo kúrò ní school ní níbi ní ọ́fíìsì mi ní nǹkan bí after 10 àárọ̀. Kí n tó débi bíbà yìí, wọ́n ti wọlé, wọ́n ti wọlé. Ah, báwo lẹ ṣe ṣe, báwo lẹ ṣe ṣe gbá, báwo lẹ ṣe ṣàwọn? Mi ò mọ̀ yí pé nǹkan kan wà lára mi. Àwọn tó ń ké, mò ń rẹ̀ wọ́n wípé à, ẹ má ké mọ́ náà, àwọn ẹ̀mí wa tó ṣe léyìí á sì ṣe mí náà, wípé kinní kan. Mi ò mọ̀ yí pé nǹkan ti ń ṣe mí, para mi ti ń lọ. Mo ṣe ń sáré bọ̀ láti community tí mo máa ṣáde bí ṣọ́ọ̀bù mi wà báyìí, mo ti weak, mi ò lè ṣe anything mọ́. Mo wá ń wo ṣọ́ọ̀bù báyìí, mo mú milk, mo mú gbogbo ẹ̀, mo dà sí gbogbo ẹ̀, mo mú, mo ṣe gbogbo ẹ̀. Ah, ara mi ò sáà gbé. Mo sáà dúró wípé kí ni next thing báyìí? Wọ́n Ọlọ́run fẹ̀mí mi lẹ̀ fún mi. Bí n bá lẹ́mìí, mo máa ṣiṣẹ́ nǹkan míì, wípé kíní kankan tí mo rí níjọ́ yẹn mọ́ tí mo fi lọ nìyẹn. Ìjọ́ kejì wípé wọ́n máa wá láti ilé wípé kán wá bá mi tú kọjá mi, wípé bóyá kínní. Wọ́n sọ wípé ah, hello, ẹnìkan ló tún pè mí, hello, wọ́n máa ti ń wó ṣọ́ọ̀bù yìí. Mo gbé eré láti ilé mi because inú Bàrígà ni mo ń gbé. Mo wá, mo kọ́lé ti tèmi síbi bíbá yìí ní ilé ọkọ mi ni mo ń gbé ní Bàrígà. Wọ́n ṣe, mo tún ṣe gbé eré nìyẹn. Kí n tó dé, gbogbo ọjà mi wọ́n ti fọ́, gbogbo ẹ̀ ti wọ́, wọ́n ti wọ́ gbogbo ẹ̀ dànù báyìí. Gbogbo àwọn kíní fíríjì mi òǹlẹ̀lẹ̀, stabilizer ní ọjà ní, gbogbo gàrí ní, èlùbọ́ ní gàrí, gbogbo everything wọ́n ti da gbogbo ẹ̀ papọ̀, epo ní gbogbo ẹ̀, wọ́n ti da gbogbo ẹ̀ mọ́ra wọn. Mi ò rí anything kankan báyìí, mi ò rí mú. Bí mo ṣe rí débi bíbá yìí, mo débi junction yẹn, mo bá àwọn mú pò ń bẹ̀. Àwọn mú pò jẹ́ k'anybody kó sọ̀rọ̀ bíbá yìí, àwọn ǹjẹ́ k'anybody wọlé sísàlẹ̀. Bí wọ́n ṣe sáré, wọ́n ṣe ní à, mo kí wọn, wọ́n níbo ni mò ń lọ? Mo ní mo ń lọ sí ṣọ́ọ̀bù. Bí mo ṣe máa gbójú sókè báyìí, mo rí wípé wọ́n ti wó ṣọ́ọ̀bù. Mo ní ha, ṣọ́ọ̀bù mi lẹ́ ti wọ̀ yìí. Mo lè sáré bọ̀ wá síbí báyìí. Làwọn ìyá kan sọ wípé ẹ bá mi dímú, ẹ bá mi dímú, ẹ má jẹ́ kó ṣubú. Ọwọ́ nǹkan tí mo gbọ́ mọ ó nìyẹn. Mo ò rí anything kankan mú o. Ẹ dákun, ẹ ṣàánú mi o. Gbọ́ ìmọ̀ Nàìjíríà, mi ò lẹ́nìtì, mi ò ní kankan mọ́ o. Mi ò ríbi kankan tí mo fẹ́ lọ o. Ẹ dákun, ẹ ṣàánú mi o.
The elderly, such as Caroline Idulani and her sick husband, were also left homeless, like numerous others in their predicament. They sought refuge in a church that miraculously escaped this horrific fate.
Orúkọ mi ni Caroline Dánlání. A kàn jókòó lọ́sàn-án ọjọ́ kan ni ní láàárọ̀ kùtùkùtù wá ṣe jókòó ni a kàn rí pé iná, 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 iná. Ah, kí ló fa iná? A máa sáré bẹ̀rẹ̀ bá rí gbogbo wọn ti jó gbogbo ẹ̀yìn ọ̀dọ̀ wa lọ́hùn. Wọ́n ṣe sáré ní ẹ̀mú, ẹ sáré, ẹ̀yin ọmọ mi dá, ẹ̀yin ọmọ mi dá, ó yẹ máa kẹ́rù síta, ẹ máa kẹ́rù síta, ẹ máa kẹ́rù síta. Bàtà máa wá rí wọn, kàn rí ọlọ́pàá ni. A rí ọlọ́pàá tó pọ̀, wọ́n tó 50. Wọ́n ṣe káàkiri oko wa náà nìyẹn. Wọ́n ṣe mú ọkọ̀ tí náà tenant mi, wọ́n ṣe wó lulẹ̀ nìyẹn. Ìyá bèjì, ìyá bá ṣe wó container ìyá bèjì lulẹ̀ nìyẹn. Mo ní akíla ṣe fún yín kẹ? Ẹ sọ fún wa tẹ́lẹ̀, ẹ fún wa ní notice, ẹ wá dà wá láàmú. Kí ló dé tẹ fi ń dà wá láàmú báyìí? Ẹ kí ló dé? Wọn sọ anything. Tó bá tún sọ̀rọ̀, tó bá tún gbé kinní fóònù, wọ́n máa yìnbọn wọn sókè. Anybody tó bá sọ máa sọ fún wa máa pa ẹ. Àmọ́ kan tó fi wo, àmọ́ point kan tó fi owó lélẹ̀ wa lórí ẹ. Katakata náà gbé wà, katakata náà gbé, bá ti lù ú mọ́ ilé báyìí, owó dànù nìyẹn. Katapila bẹ́ẹ̀ ni ibi débi bá náà jókòó sí lélẹ̀ yìí. Bẹ́ẹ̀ ni àti jẹun pápá. Àwọn ìkan náà létè náà wà lẹ́gbẹ̀ẹ́ wa náà ni.
Báwo ni daddy ṣe jẹ́?
Ọkọ mi lòun eléyìí, àbúrò mi ilé wa wà lẹ́gbẹ̀ẹ́ ara wa.
So ẹ̀yin mẹ́ta báyìí ẹ̀ nílé mọ́ Sọ ibà ẹ̀
À nílé mọ́. Bẹ́ẹ̀ ni káwọn tẹ̀gbẹ́ pa kán kílẹ̀ àwa méjèèjì ń yọ̀ yẹn, ká kúkú pọn àbá pé gọ́fìmẹ̀ntì ló pa wá ní ká má bí tá à ń lọ, àmọ́ ẹ̀tọ́ ẹ̀ má bí tí incident yẹn, àmọ́ bí tó ti wá.
In recent years, the Lagos government has turned down various shanties located near the lagoon in order to make space for rich and affluent developers to construct lavish residences, subsequently uprooting the less fortunate. Nevertheless, in the case of Mosafejo Oworonshoki, inhabitants like Adeola Fatai believed they were exempt from the wave of demolition since they were early settlers who had built the waterside community from scratch. However, on Thursday, July 27th, bulldozers made their way through the streets of his community. A task force responsible for demolition arrived, alleged to have been armed with a directive from the state government.
Èmi Abudu Adéọlá Fatai. Látijọ́ tí mo ti dé inú, mo ti wà ní oko yìí láti 1976, láti òkè Òdẹ̀ràn lọ́hùn láti wà bíbá inú omi lọ́sàn-án lóru wọ́n láti kò sẹ́ni tó lè wọ bíbá yìí wá. Omi ní gbogbo bíbá yìí, omi, torí pé àwa jẹ́ ọmọ ẹ̀rọ lè bà wá tàbá máa wọ bẹ́ẹ̀ ní tó bá láyà kò lè wọ bá nínú ejò àwọn ẹran gbogbo ẹ̀ tó fi di òkè báyìí. Àfilẹ̀ láti òkè lọ́hùn yẹn dé bíbá yìí ni títí ta fi ná. Welder lèmi, iron bender ni mí. Kò sí ibi tí mi ò lọ, tí mi ò lọ. Gbogbo iṣẹ́ làálàá tí mo ti ṣe látọjọ́ mi, gbogbo owó tí mo ń pa bíbá yìí, mo kò lè lórí. Tí mo dẹ̀ ti wà nígbà yóò ti ń lé bí 30 something years, àwọn bí 38 to 37 years tí mo ti wà níbí báyìí, nínú omi, nínú òjò, ní ọ̀sán, ní gbogbo ẹ̀. Gbogbo àti incident yìí ṣẹlẹ̀, wọn ò sọ fún wa, wọn ò fún wa wè, wọn ò fún wa notice. Mo dẹ̀ máa ń travel, iṣẹ́ travel lè máa ń ṣe all the time. Ọlọ́run ló ní mi ò travel ńgbà yẹn. Mo kàn wá lára yìí ni déédéé. Mo wà ṣọ́ọ̀bù, ṣọ́ọ̀bù náà lẹ ti kọjá lára ẹ̀ ń sìn àmì welder ibẹ̀ yẹn náà gan inú ta mẹ́ẹ̀ mò ń sùn sí mọ́jú by this time, tó pé mi ò ní òpò rárá, mi ò jẹ́ níbi kankan tí mo kó ẹrù sí ara, mo kàn á ń jẹrù mi káàkiri ni.
Orúkọ mi ni Fúnmiláyọ̀ Ọdúntàn. Ọjọ́ tí wọ́n fẹ́ jó ilé, mi ò gbọ́ anything. Mo lọ ṣiṣẹ́ níta lọ́jọ́ yẹn ni. Orí fóònù ni wọ́n ti pè mí pé wọ́n máa ti ń dáná sun ọ̀dọ̀ wa. Mo ní àbáwọ̀ mi fẹ́ ṣe, kámẹ́rà dé wà nulẹ̀, àwọn ẹrù wà nù yàrá, kò sẹ́ni tí mo lè sọ fún kókó bá mi kó bá ẹ̀pù mi láti kó. Wọ́n ní wọ́n ti ẹ̀gbọ́n sórí, wọ́n kàn débẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí ní juná sí i, wọ́n ló bẹ̀rẹ̀ sí ní jó. Àti ibi tí mo ti wà tí mo ti ń ṣiṣẹ́, mo ti ń sáré bọ̀. Iṣẹ́ yẹn gan ọmọ ìpadà ṣe mọ́, mo fi sílẹ̀ ni mo sáré bọ̀ láti ibẹ̀ tí mo fi dé ibi báyìí. Wọ́n ti iná ti jó gbogbo ibẹ̀ yẹn pátápátá. Mi ò rẹ́rù kankan kó jáde, kámẹ́rà gan mi rí kankan gbé, ẹrù gan mo rí pé àwọn mọ̀tẹ́ dúpẹ́ lọ́wọ́ pé kò sí ọmọ kankan ní ilé lọ́jọ́ yẹn. Ẹ̀ẹ̀kan tí mo fi dúpẹ́ nìyẹn, torí wọ́n tiẹ̀ fún wa ní notice pé wọ́n ń bọ̀ wá wó ilé, àmọ́ ń bọ̀ wá jólé. Àgbẹ̀ ní ti àgbọ̀ kankan akọ̀ mo kàn déédéé gbọ́ pé wọ́n múlé, wọ́n fẹ́ràn àwọn finá sílé, wọ́n ń jólé lọ, wọ́n ń jobọ̀. Mi ì gbọ́ kankan, ó yà mí lẹ́nu, ó surprise mi, expect, torí gbàtà dìbò wọn ò sọ fún wa pé nǹkan tó máa fi sọ fún wa lélẹ̀. Àwọn sọ pé máa ṣe dáadáa tọ́ táwọn bá wọlé ni. Wọ́n dẹ̀ wọlé tán, wọ́n wá fi lé kọ́ máa dáná sunlé, wọ́n fi sọ fún wa. Àmọ́ a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o, eléyìí tó ṣe wọ́n fi ṣàṣì, wọn ò ní ṣerú ẹ̀ mọ́, wọ́n máa padà jẹ̀bi ní gbogbo nǹkan tó ṣe, wọ́n á fi sọ́wọ́ Ọlọ́run ni.
Láti bẹ̀rẹ̀ bẹ́ẹ̀, gbà tí wàhálà ẹ̀ bẹ̀rẹ̀ bí eré bí eré, Ọlọ́run ló kàn nípa wàhálà. Gbàtà máa dé bẹ́ẹ̀ báyìí, wọ́n kàn mọ́ wọn people yẹn akọ̀ pé kíní ni wọ́n kàn mú kíní dọ́lọ́ báyìí, wọ́n kàn sọ sínú petrol ni. Wọ́n ṣe sọ sílé pákó báyìí, wọ́n kàn fi tear gas sí ni. Àti bẹ̀rẹ̀ báyìí, wọ́n bẹ̀rẹ̀ sí ní sọnà bọ̀. Ká tó yí ká tó wọ̀, ẹ̀yin náà rí gbogbo nọ́ọ̀sì ẹ ṣáà rí bọ́n ṣe jó gbogbo ẹ̀ lọ. Ẹ̀yin náà wò gbogbo ibà wọ́n sún lọ, ẹ̀yin náà ṣáà rí gbogbo ibà. Èmi náà mo ní gbogbo ibà díẹ̀, gbogbo sàyẹ̀ lọ́wọ́ yẹn, ẹ̀yin náà rí gbogbo ẹ̀. Wọ́n kàn bẹ̀rẹ̀ sí ní sọ, kò dẹ̀ sí nǹkan ẹni tí téèyàn fẹ́ mú. Kí ni fẹ́ mú jáde? Pé ọjọ́ kan pé Ọlọ́run ló ní block yìí, àkọsáré mú ọ̀hún ẹrù pé wọ́n bá rí àwọn tó kù, àárín kankan mú jáde níwọ̀nba nǹkan tó kù bíbà ààrẹ ní ti àárín kankan kan tó bọ́rọ̀ iṣẹ́ ọ̀rọ̀ ìrìnàjò yẹn ṣe rí nìyẹn. Wọn ò sẹ́ni ti fún àwọn ò sẹ́ni kankan, akọ̀rin gbọ́ ọ lójijì.
According to numerous accounts, members of the accompanying police force granted mere 5 minutes for individuals to gather their belongings and vacate the premises. Their homes were subsequently set ablaze. Few who attempted to document this tragic incident were met with live ammunition and canisters. They were subjected to physical assault, arrested, and their phones seized and destroyed. Oworonshoki, located in the Kosofe region of Lagos in southwest Nigeria, predominantly consists of low-income residential properties and is home to over 170,000 people. After the state government unexpectedly demolished buildings without prior notice, the residents of Mosafejo Oworonshoki, largely a fishing community, were forcibly displaced and left to endure immense hardship.
Displaced persons take shelter in open spaces, makeshift shelters, and worship centers. In this kind of condition, women and girls could be easily raped. Children may get kidnapped. Not only do the displaced individuals face the threats posed by a lack of security, they also live at the mercy of dangerous animals, harsh weather conditions, heavy downpour, infections, and diseases.
Ìgbà tí kinní ẹ ṣẹlẹ̀, mi rí àwọn ọmọ mi, àwọn ọmọ méje. Ǹgbà tán sún ilé yẹn, ọmọ méje ni mo kó jáde o, mi rí márùn o. Mo ń wá àwọn ọmọ láti ijọ́ yìí, mi ò rí àwọn ọmọ. Mo ń sunkún láti ọjọ́ ọjọ́ yìí, mi rí ibi tí mo lè wọ àwọn ọmọ lọ sí. Ẹ jọ̀ọ́, ẹ gbà wá o, ẹ gbà wá o. Àmọ́ ibi tá à ń ṣe eléyìí lọ o, ibi tí eléyìí ń kó wa lọ, àmọ́ o. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni àwọn ọmọ mi o, àmọ́ ibi tán wà.
The only fate that awaits them is sickness and death should they be left unattended to. In the face of unimaginable adversity, the only hope ahead of these people is to fight for the future they want.
Fún POP, ẹ wò bọ́n ṣe wo láì ṣàánú mi. Láàrin ìṣẹ́jú 5 náà ń tàka sí lẹ́yìn báwọn máa wo àwọn máa ṣú agbára àwọn wọ́n dẹ̀ ṣú ẹ̀ náà, ṣùgbọ́n Ọlọ́run wà lókè. Wọ́n lè lọ láì jẹ̀bi o, wọ́n lè lọ láì jẹ̀bi.